Ẹ jẹ́ kí n ya yín létí inú. Mo rí pé Portable gbé fídíò kan jáde, ó kọrin nípa àwọn pásítọ̀ tó ń lo bulletproof bọ́. Mo wá rà àwọn ọmọ Yíbò kan tí wọ́n jẹ́ blogger. Mo rí pé nìkan ó attack Portable, ó ń sọ pé ọ̀rọ̀ tí Portable sọ ò dáa. My dear, my brother, my sister, ọ̀rọ̀ tí Portable sọ ò dáa. Tán bá níta làwọn tó bá yé Nàìjíríà yín jẹ́ débi tẹ́ ẹ délé ní tó ń fa kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa pín, pásítọ̀ ló fà á. Pásítọ̀ ni. Nígbà tí pásítọ̀ tí ẹ̀yin bá dá nínú ìdá mẹ́wàá tí ẹ̀yin ń dá nínú ìdá mẹ́wàá yìí, pásítọ̀ ń kọ́lé, ó send àwọn ọmọ tiẹ̀ lọ sílùú òyìnbó. Ẹ̀ mọye tí pásítọ̀ míì make. Pásítọ̀ dẹ̀, pásítọ̀ làwọn politician máa lọ máa gbé owó ńláńlá fún láti máa lè fi ṣàdúrà fún wọn. Bọ̀tán bá rí ibi tó wrong, kí pásítọ̀ kan má bàa má fún wọn lówó mọ́, wọn ò ní lè sòótọ́. Kidnappers inú chọ́ọ̀chì ni. Àwọn ọmọ yahoo yìí náà, pásítọ̀ náà la rí tó máa máa ṣàdúrà fáwọn ọmọ yahoo. Ọgbẹ́ la rí bẹ́ẹ̀ lára wọn tó ń gbọ́ tí sẹ́nu tó já àwọn ọmọ sẹ̀lẹ̀ tó yẹ pé wọ́n wà ní church. Báwo ni pásítọ̀ ṣe máa máa lo bulletproof car tí ọmọ ìjọ òde lo bulletproof? Bíbélì tán dẹ̀ gbé dání náà máa máa sọ fún yín wípé ẹ ẹ Olúwa lolùṣọ́ àgùntàn yín. Ìwàásù táwọn ń wà wípé Olúwa lolùṣọ́ àgùntàn yín, kí dé tí Olúwo wá jẹ́ olùṣọ́ àgùntàn pásítọ̀ tó gbé Bíbélì dání, tó jẹ́ pé bulletproof car ló máa máa jẹ́ kí ó jẹ́ olùṣọ́ àgùntàn fún pásítọ̀ tí àwọn ń ṣe? Nígbà tí bulletproof àbá wá yọ wọ́n jáde, àwọn ọmọ ìjọ ìkan náà ni wọ́n máa wá kígbe, "Thank God o, Olúwo ṣé o, Ọlọ́run ló yọ o, Jésù ló." Jésù wo ló yọ pásítọ̀ yín? Bulletproof car àti egbé ló yọ pásítọ̀ yín. Pásítọ̀ yín ń lo egbé. Ọlọ́run jẹ́ kọ́ ọlọ́rọ̀ pa mí. Pásítọ̀ yín ń lo egbé, egbé tó confam. Nígbà tí wọ́n yìnbọn sínú mọ́tò rẹ̀, adẹ̀rí mọ́tò tó náà yìnbọn fún. Báwo ni Pásítọ̀ Apostle Suleman, báwo ló ṣe kúrò nínú mọ́tò? Definitely Suleman ó ń lo egbé. Pásítọ̀ Suleman lo egbé kúrò nínú mọ́tò. Nígbà tí wọ́n da ìbọn bò ó, báwo ló ṣe rí bí lọ mọ́ wọn lọ́wọ́? Ó dẹ̀ sọ̀rọ̀ wípé wọ́n mú kan lára àwọn olè yẹn, ó ní instantly làwọn ọlọ́pàá pa á. Sáà tí wàá gbọ́, só ti wá jáde, só ti sọ àwọn tó sọ pé ó ń ṣiṣẹ́ yẹn. Ó lóun mọ àwọn tó ń ṣiṣẹ́ láti jọ ẹ̀, ó lóun ò òun ò ní dárúkọ wọn. Ṣé Pásítọ̀ Suleman ti dárúkọ wọn? Torí ẹ̀yìn kan máa sọ pé wọ́n ń bú ìránṣẹ́ Ọlọ́run. Ṣé yìí ò mọ̀ yàtọ̀ nínú ìránṣẹ́ Ọlọ́run àti ìránṣẹ́ ara rẹ̀ ni? Òun ló wàásù fún yín pé Olúwa lolùṣọ́ àgùntàn yín. Sólúwò wàásù olùṣọ́ àgùntàn tiẹ̀ mọ́ tó fi ń lo bulletproof car, convoy car. Wọ́n á máa tàn yín, wọ́n á máa brainwash yín. Dọ́là rice ó lọ sókè, kò sí kankan nu wọn tó ti fún ìjọba ní size ẹ̀, because torí owó tí wọ́n gbà. Ẹ̀yin ọlọ́jà, ìwòye tí rice ti di 50K bag, wọn ò lè sọ̀rọ̀ ọ̀dẹ̀.
Pastor no wan go heaven again o. Comot your eye for church money, na pastor get am. Members donated bulletproof car for the pastor. And the same pastor get attacked by who? By unknown gunmen. Members still celebrated the incident as a miracle. Bulletproof save the pastor, not a miracle. Members worshiping their pastor, never wise up. Pastor no wan go heaven again o. Pastor pàdé olúwo, àwòráwo lọ ṣe pàdé ládó. Pastor no wan go heaven, comot your eye for church money. Na pastor get am. Members donated bulletproof car for the pastor. Security no get bulletproof car. Members no get bulletproof car. Member worshiping their pastor. Dem never wise up. Plenty people pẹ́mẹ́lẹ́yìn pastor. Only pastor no die o. Pastor torí kò lórí ó torí pásítọ̀ o. Pẹ̀lú àwọn ọmọ ìjọ. Ẹ̀rọ mi àgbèrè o. Bádẹ́bù bébí o. Pásítọ̀ ló wọ́n kó ẹ̀mú àgbèrè o. Comot your eye for church money.
Na pastor get am.
Members donated bulletproof car for the pastor o. And the same pastor o.
Car. Bàbá
Lórí ọ̀rọ̀ tí mo sọ lọ, Portable ò mock Pastor Suleman o. Ó sọ reality fún Pastor Suleman. Mo dẹ̀ mọ̀ pé Pastor Suleman lè lo opportunity lè kó o lóo fẹ́ fi lọ arrest Ṣàṣù, ìyẹn Portable, àbó fẹ́ fi ṣe ìjàmbá, àbẹ́ fẹ́ ṣe aburú fún àwa wà lé fún yín o láti defend àwọn ọmọ ìlú tiwa o. Ọ̀sán àpọ̀ ọmọ Yorùbá ni kò káyè tèmi. Ibikíbi tó kálukú tí Ọlọ́run bá ti ń lo ní kálukú láti wàásù ìyìn rere lèmi máa ń wà. Torọ́rọ̀ tó sọ yẹn, ẹ̀sìn yìí tẹ̀yìn ń sọ nípa rẹ̀, ǹjọ́ o gbàgbé pé àwọn China ń bọ omi? Wọ́n ń bọ omi bọ̀, àwọn pásítọ̀ yẹn á ní ègbé ni fẹ́ni tó bá forí balẹ̀ forí sàkẹ́kẹ́. Inú Bíbélì náà kọ sí, but àwọn ń bọ omi o. Júù tó ní Bíbélì táwọn ń gbé kiri tán fi ní Olúwa lolùṣọ́ àgùntàn yín, wọ́n ń fi adìyẹ bọ orí. Kí làwọn pásítọ̀ yìí ṣe sí? Pásítọ̀ bù sọ òtítọ́. Pásítọ̀ tó ń lo bulletproof car tó wá ní Olúwa ló gbé òun jáde, Olúwa kọ́.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Òmìnira dé o, ìyà yìí ti pọ̀jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró.